بسم الله الرحمن الرحيم.
ألف لام را. تلك آيات الكتاب المبين. إنا أنزلناه قرآنا عربيا لعلكم تعقلون. نحن نقص عليك أحسن القصص بما أوحينا إليك هذا القرآن وإن كنت من قبله لمن الغافلين.
أعوذ بالله السميع العليم من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله الذي أنزل الكتاب على عبده ولم يجعل له عوجا، والصلاة والسلام على خاتم النبيين وإمام المرسلين سيدنا محمد وعلى آله وصحبه أجمعين. أما بعد، أيها المشاهدون الأفاضل، السلام عليكم ورحمة الله وبركاته. Akí Ọlọ́run, ọba tí ó ní ìyọ̀ǹda tí máa ń fún ẹrú ẹ̀ lórí ohun tí ẹrú bá gbà lérò pé òun fẹ́ ṣe. Ọba náà ni ó kọ àkọọ́lẹ̀ pé ìpàdé ọjọ́ tèní yóò tún wáyé lákòókò tí ń wáyé yìí. Àtọ̀ ọlọ́dọ̀ ọba náà kó dákun kó jẹ́ kí oore rẹ̀ títí ń bẹ pẹ̀lú wa kó má jẹ́ ó lópin. Ọ̀nà àmà ọba náà ti ṣe fún wa kó jẹ́ ó kalẹ̀. Àtọrọ àlékún ìkẹ́ àti ìgẹ̀ fún Ànábì Muhammad, ẹrú tí ó lu ayé dáadáa tọ́lọ́wọ́n bá fi ṣe àwòkọ́ṣe rere fún gbogbo ẹni tó bá fẹ́ ṣoríire ayé àtàlùkìyàmà, àtòun àtàwọn aráalé rẹ̀ àtàwọn sàhábà rẹ̀ àti gbogbo àwọn ẹni tí wọ́n rìn lórí ìlànà rẹ̀ nínú àwọn èrò síwájú àtàwọn ẹni tí ń bọ̀ lẹ́yìn. Ọlọ́run jẹ́ káwa náà máa bẹ nínú wọn. Ẹ̀yin olólùfẹ́ iléeṣẹ́ Sunna TV Yorùbá láti Kútọ̀nù nínú ìlú Àjàṣẹ́ ń bí, nínú ìlú Benin àti káàkiri àgbáńlá ayé níbi yòówù tá lè wà, akíra wa kákàbọ̀ sórí ètò ẹ̀kọ́ kíkọ́ni nípa Al-Qur'an tí máa ń wáyé láti iléeṣẹ́ Sunna TV. Ọlọ́run bá ṣàlékún ọ̀nà mọ̀ fún gbogbo wa. Àsìkò tá ń ná àti owó tá ń ná tá fi lè mọ̀ tẹ̀lé àwọn ìdánilẹ́kọ̀ọ́ níléeṣẹ́ yìí, Ọlọ́run jẹ́ kó bí èso rere fún wa láyé àti lálùkìyàmà. Àwọn ẹni tó ṣolùgbọ̀wọ́ àwọn ètò yìí lọ́lọ́kan òjọ̀kan táwọn mùsùlùmí fi ń jàǹfààní, Ọlọ́run má bà dáadáa wọn jẹ́, foríjì wọn, foríjì àwọn òbí wọn, bá wa ṣọ́ nǹkan ní wọn, jẹ́ kí àlùbáríkà kó pọ̀nú ayé wọn, wá ṣe wọ́n lẹ́ni tí ó rí èrè jẹ́ lálùkìyàmà. Allahumma amin. Àwọn olùdarí wa nílé iṣẹ́ ń bí, Ọlọ́run bá yọ olùṣọ́ wọn, bá wa mọ̀ kọ́ wọn máa ṣe jù báyìí lọ. Gbogbo àwọn olùdánilẹ́kọ̀ọ́, àwọn onímọ̀ tí wọ́n kọjá gba bí, Ọlọ́run má dà lámọ̀rí wọn rú. Látara àfẹ́ táwa náà ní sí àwọn onímọ̀ yìí, Ọlọ́run yan àwọn ọmọ tí ó tún ju àwọn ẹni àná lọ, bá wa yàn nínú àwọn ọmọ tiwa náà. Allahumma amin. A tọrọ fún gbogbo àwọn onísábàbí eré nínú ayé wa, láwọn òbí, láwọn olùkọ́, láwọn onímọ̀ràn rere, àtàwọn adúrótini, àtàwọn ẹni tí wọ́n ń náwó lé ní lérí tá a fi ń dèèyàn láyé, Ọlọ́run bá wa lékún dáadáa wọn. Èyí tó bá ti kọjá sálùkì àmọ́ nú wọn lórí ìlànà Ọlọ́run àti tànà Muhammad sallallahu alayhi wa sallam, Ọlọ́run bá ṣàforíjì fún wọn. Èyí tó kù láyé jẹ́ kí wọ́n nìtàn sí rere. Allahumma amin. Gẹ́gẹ́ bí àkọlé tí a fẹ́ fi bára wa sọ̀rọ̀ ní àyájọ́ tèní, Lórí ètò kíkọ́ Al-Qur'an yìí, òun náà ni ọ̀rọ̀ nípa ọlá tí ń bẹ fún kàmàkà Al-Qur'an àti ọlá tí ń bẹ fáwọn súra kan àbí àwọn súra nú Al-Qur'an. Èmi àti yín gẹ́gẹ́ bí ọmọlẹ́yìn Ànábì Muhammad sallallahu alayhi wa sallam, a ṣàìmọ̀ wípé irinṣẹ́ tó ju irinṣẹ́ lọ tí irinṣẹ́ kan ò bá mọ́, òun náà ni Al-Qur'an. Lórí gbogbo ètò ayé wa bí ó ṣe dá táà sì ní kábàámà lálùkìyàmà. Tí èèyàn ò bá ti ní àdìọ́kàn eléyìí, ó ti pòfo, ọlọ́mọdé á pòfo. Èèyàn ó di dandan kéèyàn ní àdìọ́kàn pé tíra tá ń pè lálùkùránì yìí irinṣẹ́ ni tí irinṣẹ́ kan ò bá mọ́, tí èèyàn fi ń rójú tu ayé tí sì fi ń dé alkiyama lẹ́ni ìyọ́nú Ọlọ́run. Nítorí pé Ọlọ́run ọba ọba àlekè ọlá ó ní inna hadha al-Qur'an yahdi lillati hiya aqwam. Dájúdájú tíra al-Qur'ani yìí a máa fọ̀nà àyàn lọ síbi ohun tó jẹ́ nǹkan tó tọ́, tó dọ́gba, tí ò sábùjẹkùnú ẹ̀, tí ò sábà máa bú lẹ́yìn rẹ̀. Wa yubashshirul mu'minin alladhina ya'maluna as-salihat. Inú ẹ̀ náà láti máa ríro òdùnnú fáwọn olùgbàgbọ́ òdodo tí wọ́n dì mọ́ṣẹ́ rí, anna lahum ajran kabira, ní pé wọ́n rí ẹ̀san tó tóbi gbà lọ́dọ̀ Ọlọ́run, tó tóbi ní dáadáa, kìí ṣe ẹ̀san tó tóbi láburú. Kò tán síbẹ̀ nínú àwọn ìtọ́sọ́nà tó fi ní lọ́kàn balẹ̀ pé tírà yìí ó tó ní ohun tí èèyàn ń gbójúlé, tí èèyàn ń mú irinṣẹ́, tí èèyàn tún èèyàn gbójú ẹ̀yìn mọ́. Ọlọ́run ní ma anzalna alayka al-Qur'ana litashqa. A sọ Kùránì kalẹ̀ fún ẹ ní ohun tó gbà lọ́wọ́ tó tún padà sórí ibú pọ̀lú ẹ̀. Tabarẹ́ ni tí ń sórí ibú pọ̀lú al-Qur'an, dájúdájú Kùránì kan ló gbé lọ́wọ́. Ẹ̀yin Mùsùlùmí, ihun tí bá mú wa mọ́ sọ nípa ọlá tí ń bẹ fún kàmàkà al-Qur'an, a ti mọ̀ ti tẹ́lẹ̀ wípé ọlá ń bẹ fún ohun tá a fẹ́ kà gangan ni tí ń jẹ́ al-Qur'an. Ṣé kò wá tó ní ohun tó lọ́lá ni? Nígbà tó ṣe wípé kì í ṣe àròsọ ọ̀rọ̀, ọba ọlá tó ní ọlá tí ń bunni ní ọlá ló di ìwọ̀n ohun tó bá mọ̀ ń pò tọ́ sí ẹni tó fẹ́ fún. Ọ̀rọ̀ tọ́ba náà sọ látara ìfẹ́ tó ní sáwọn ohun tó dá, ọ̀rọ̀ náà là ń pè lálùkùránì. Ẹni tí ò bá yìí tí mọ̀ pé Alùkùránì ọ̀rọ̀ Ọlọ́run, tí bá sọ pé ṣe bí ìwé kan ní táwọn èèyàn kọ, kèfèrí ni. Kèfèrí ò sì ní jèrè pẹ̀lú Alùkùránì. Kèfèrí ò ní rèrè jẹ lára Alùkùránì, àyàfi tí ó bá padà gba Alùkùránì gbọ́ ní pé ọ̀rọ̀ Ọlọ́run ni, kì í ṣe ọ̀rọ̀ tíyàn kankan kọ, tó sì gbà wípé ọ̀nà mọ̀ ni, hudan, ọ̀nà mọ̀ ni, àmọ́ kì í ṣe fún gbogbo èèyàn, lil muttaqin, ẹni tó páyà Ọlọ́run. Ẹni kankan ò sì ní páyà Ọlọ́run àfẹ́ tó nígbàgbọ́ òdodo. Èèyàn ò sì ní jẹ́ olùgbàgbọ́ òdodo àfi kó dì mọ́ páyà lọ́lọ́run fún mọ́ ní yá ayyuhal ladina amanu, ẹ̀yin olùgbàgbọ́ òdodo, ittaqullah, ẹ páyà Ọlọ́run. Tó bá nígbàgbọ́ òdodo, ó tẹ̀lé àṣẹ pé ó yẹ kó páyà Ọlọ́run. Tá a bá bá ìpáyà Ọlọ́run nínú ẹ̀mí rẹ, ìgbàgbọ́ kan ló sún ẹ débẹ̀. Faqira'atul Qur'ani fadluha azim. Kama ká al-Qur'an, ọlá tí ń bẹ fún mọ̀ tóbi gan. Tá bá sọ ọlá, ọ̀tọ̀ lẹ́san, ọ̀tọ̀ ni ọlá. Ẹ̀san ni pé a kọ ládá báyìí kalẹ̀ fún. Lórí ládá yìí, ipò báyìí ni ó wà lọ́dọ̀ Ọlọ́run, ipò báyìí ni ó wà nínú àlìjánà. Tó bá débi ọlá, ó dàbí ìgbà tí a fúnyàn ní èèyàn ń ṣiṣẹ́, à ń fún lówó iṣẹ́ rẹ̀ níparí oṣù. Nígbà tó wá parí iṣẹ́, ihun tí ò mọ̀ pé ń retí ohun tó wá yọ̀ sí náà ní pé kíni, àwa gbé hàn sáyé, àwa fún ní ìwé pé inú wa dùn sí ẹ, gbà yí kó máa jẹ́ ìtọ́ka pé ẹni ire ni ẹ. Ó sì ti gbowó iṣẹ́ ẹ̀ tẹ́lẹ̀.
Adékòrí ẹ̀, wọ́n fún ní award pé èèyàn nìyẹn, òṣìṣẹ́ nìyẹn, ọmọlúwàbí nìyẹn. Àwọn tó dúró dúró ọmọlúwàbí, ẹrú dáadáa lọ́dọ̀ Ọlọ́run, Ọlọ́run máa ń dá wọn ládé ọlá. Nínú rẹ̀ náà ni kíyàn jálá alukur'an tí máa ń ka alukur'an. Biha yahsulu muslimu alhasanat. Kíka alukur'an a máa jẹ́ kí mùsùlùmí máa rí ọ̀pọ̀lọpọ̀ ládá kójọ láwọn nǹkan dáadáa, nǹkan dáadáa tọ́lọ́run bá fẹ́ tọ́jú fún tọ̀hún. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam wọ́n ní man qara'a harfan min kitabillah, ẹni tó bá ka gbóló àràfí kan, àràfí ní ohun tí ń jẹ́ àràfí òun ni kí n sọ a, àbí kí n sọ li, àbí kí n sọ b. Tí n bá sọ bis, àràfí ti di méjì. Tí bá sọ bis mi, àràfí ti di mẹ́ta. Ànábì sallallahu alaihi wasallam wá ní bísmì, àràfí mẹ́ta ni. Bí yẹn nìkan tó bá pè ní pípé pé òun ka Al-Qur'ani lọ, ẹni tó bá ṣe bẹ́ẹ̀, falahu bihi hasana, lórí bí yẹn ó gba ládá kan. Walhasanatu bi ashri amthaliha, ládá kan tá a wí mẹ́wàá ni Ọlọ́run fẹ́ kọ sáyé rẹ̀. Tó bá ní alhamdu, a ládá 10, allam ládá 10, ha ládá 10, mim ládá 10, dal ládá 10, lórí gbólóhùn alhamdu. Alhamdu gbólóhùn kan ni tó ní àràfí kọ̀ọ̀kan márùn-ún nínú. Ìwọ afárabalẹ̀ ojókòó ka alhamdu títí délẹ̀, ó ka kul a'udhu bi rabbin nas, bi rabbil falak, ikhlas. Ọlọ́run ní kò ka Baqara, Al-Imran, ó wá ń ka àwọn súra nú al-Qur'an, wo ya àràfí tí ń bẹnu ọkọ̀. Ǹjẹ́ wọn náà lè jókòó sí àwọn àràfí náà? Iṣẹ́ mọ̀ ni. Ànábì tún bá lọ sallallahu alayhi wa sallam, ó ní la aqulu alif lam mim harf. Gẹ́gẹ́ bí àlàyé tí mo mú wá, kìí ṣe nígbà tánàbí sallallahu alayhi wa sallam tó ní ẹni tó bá ka àràfí kan, kìí ṣe pé tí wọ́n bá sọ alif lam mim àràfí kan nìyẹn, irọ́ o. Kò sọ alhamdu àràfí kan, irọ́ o. Kò sọ kul a'udhu àràfí kan, bẹ́ẹ̀ kọ́ o. Walakin alif harfun, lam harfun, mim harfun. Ìwọ gan bá fẹ́ ṣí ládá tí ń retí ẹ tó fẹ́ gbà lórí pé ó ka alukoran, ìwọ náà ò lè ṣí níbi tí Ọlọ́run pọ̀ dé nínú ọlá tó fẹ́ fi fún ẹ lórí ìgbìyànjú tó bá ń ṣe. Yustahabbu lil Muslim an yudawima ala tilawati al-Qur'an al-Karim. Nínú ohun tá a fẹ́ fún mùsùlùmí ni pé kó dìrọ̀ mọ́ àti máa ka al-Qur'ani lóòrèkóòrè. Wa an yukthira minha, kó jẹ́ kí Qur'ani ẹ̀ kíkà kó pọ̀, kó wáyè fún. Ọmọ ìyá mi, wáyè fún àti ka al-Qur'an. Àfà nìyẹn, ọmọ kéwù nìyẹn, òṣìṣẹ́ nìyẹn, ihun yòówù tó lè jẹ́, wáàyè fún àti máa ka al-Qur'an. Ó mà ṣe wò fún wọn tó rí àǹfààní pé kò kọ kò má kà ńgbà tó ń bẹ̀ kékeré. Àyè wà fún ẹ nínú gbogbo àsìkò tó ń lò nínú ọjọ́ ayé. Ìwọ ló wáàyè jáde láti fi kọ́ díẹ̀ kó tiẹ̀ mọ́ka tó o bá lè mọ gbogbo ẹ̀ ká. Àmọ́ níjọ́ tó ti ń gbọ́ wá sí, ẹ̀mí náà ò tí ì lọ sára ń pé kó wọ́ ẹni tí ó kọ́ ẹ̀. Ìgbà tó sì fẹ́ ṣiṣẹ́ àṣelà nínú ayé, ó mẹ́ni tó sáré lọ bá kán lè fọ̀nà mẹ́ kó mọ́ bá ṣàṣedànù, kó ba lè jèrè. Ó ṣe wá sáyéré, báwo ló ṣe jèrè níbi àti sin lọ́hùn níbi kíkà alukur'an? Ó ra kasẹ́tì Qur'an, ó ra sédì Qur'an, ó ń lù kò tó, ó dá ní kò tó. Èyí tó tó la fẹ́ kó mú. Ọmọ ìyá mi, Ọlọ́run ọba ọba àlekè ọlá ó ní innal ladina yatluna kitaballah, àwọn ẹni tí ń ka tírà Ọlọ́run. Ọ̀rọ̀ yìí Ọlọ́run sọ pọ̀lú fífi dáni lójú nígbẹ́ kò síyèméjì níbi ohun tí mo sọ fún yìí. Inna, léyìí tó dájú, àwọn ẹni tó dìrọ̀ mọ́ àti máa ka tírà Ọlọ́run. Wa aqamu ssalah, àbá wọn níbi ń gbé Kùránì nìkan náà ń kà, wọ́n ń gbé òun dúró ní déédéé ní bó ti tọ́ àti bó ti yẹ.
Wa anfaqu mimma razaqnahum, ihun tá a fún wọn, wọn a máa ná nínú ẹ̀. Wọ́n nímọ̀, wọ́n ná nínú ẹ̀. Wọ́n ní owó, wọ́n ná nínú ẹ̀. Wọ́n lórúkọ, wọ́n ná. Wọ́n ní ipò, wọ́n ná. Wọ́n ní àlàáfíà, wọ́n ná. Sirran wa alaniya. Èyí tó bá jásí pé kọ̀kọ̀ ni kí wọ́n ti ṣe, wọ́n gbé sí gbangba. Èyí tó bá bọ́ sí gbangba, wọ́n kó rẹ̀wẹ̀sì ńbẹ̀, gbogbo ẹ̀ ni wọ́n ń ṣe. Ṣe rí ohun tí wọ́n ń ṣe ni? Yarjuna tijaratan lan tabur. Òwò tí ò ní parẹ́ láyéláyé, tí ò ní ṣubú láyéláyé náà ni wọ́n fi ń bọ́lọ̀ wọn bá ṣe. Kí ló dé tí kò wọ́ kí wọ́n náà ṣòwò náà, ọmọ ìyá mi? Ó fẹ́ràn Sunna TV, ó fẹ́ràn Sunna TV, ó fẹ́ràn afálágbájá, ó fẹ́ràn afálágbáyín, ó gbọ́ nínú khutba, ó gbọ́ nínú wáàsí lóníranran. Ìwọ náà mọ̀ ju ẹni tí ń ṣe wáàsí mi lọ, ṣùgbọ́n ò tí ì lò. Járe ẹgbà kó lọ́wọ́ ṣètọ́n. Ìwọ náà gbìyànjú kó wọnú ẹni tí ń bọ́ lọ́wọ́ bá ṣòwò tí ò ní parẹ́, tí ò ní tán, tí ò ní ṣubú. Bẹ̀rẹ̀ sí di ẹni tí ń ka Al-Qur'an. Wá àfà tí ó kọ̀ ẹ̀ kásẹ̀tì séde tó gbà ní, tó bá ń tẹ̀lé, ó mọ nǹkan díẹ̀díẹ̀ ká. Bó ṣe wá ń tẹ̀lé ní wẹ́ni tí ó mọ̀ tọ́ ẹ sọ́nà pé ihun tó ń gbọ́ ń bí gbọ́ dáadáa o, ihun tó ń pè ní o. Ló bá tán, ìwọ náà bẹ̀rẹ̀ sí ní gòkè àgbà náà nìyẹn. Ó bẹ̀rẹ̀ sí dẹni tọ́lọ́run bá nífẹ̀ẹ́ sí, ó bẹ̀rẹ̀ sí dẹni tọ́lọ́run bá ń gbà láàyè, ó bẹ̀rẹ̀ sí dẹni táwọn àdéhùn Ọlọ́run ọba yóò máa ṣẹ lórí ẹ̀ gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Ànábì Muhammad sallallahu alayhi wa sallam. Túbọ̀ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ó ní wa majtama'a qawmun fi baytin min buyutillah. Àní àwọn èèyàn kan kí wọ́n ṣara wọn jọ, kí wọ́n á jókòó sílé kan nínú àwọn ilé Ọlọ́run. Yatluna kitab Allah, tí wọ́n ka tírà Ọlọ́run, wa yatadarasuna, tí wọ́n sì ń bójú wo kí ni àwọn ẹ̀kọ́ tí ń bẹ nínú rẹ̀. Wọ́n kọ́kọ́ ń wo ìtumọ̀ tí àwọn ohun tí wọ́n ń kà ní ohun tí ń gbé wá nítumọ̀. Ṣé báyà kan la kàlá tú yìí, ara ẹ̀ ni. Wọ́n ń tú Kùránì, wọ́n ń gbọ́yé, wọ́n ń kọ́ báwo ni àwọn ìdájọ́ kíkà rẹ̀, wọ́n wá ń kọ́ kí ni àwọn òfin àti ìkìlọ̀ àti àṣẹ tí ń bẹ nínú ẹ̀, àwọn èrò òdùnnú, àwọn ìlérí ìyà tí ń bẹ nínú ẹ̀, wọ́n wá ń gbé yẹ̀wò, wọ́n ń kọ́, wọ́n ń dè mọ́lẹ̀. Táwọn èèyàn bá ń ṣe bẹ́ẹ̀, illa nazalat alayhimus sakina, wọn níyé máa ṣe bẹ́ẹ̀ àyàfi kí nǹkan kan ṣẹlẹ̀ sí wọn. Kínníkínní ọ̀hún, ìfàyàbalẹ̀ ó máa dé wá bá wọn látọ̀dọ̀ ọba wọn. Wa ghashiyatuhumur rahma, àánú Ọlọ́wọ́n ọba ó yí wọn ká, ojú ò ní pọ́n wọn, ara ò ní ní wọn, ọwọ́ ọ̀tá ò ní bà wọ́n, wọn ò ní ṣubú, wọn ò ní ṣe ẹ̀sìn ṣe, nítorí pé àánú Ọlọ́run ó ti yí wọn ká látorí délẹ̀, lọ́wájú lẹ́yìn, lọ́tún lósì, wọ́n mọ̀ yínú àánú Ọlọ́run. Wa haffatuhumul malaika, gbogbo ìgbà tí wọ́n jókòó tán fi ń ṣerú iṣẹ́ bẹ́ẹ̀, àwọn màláíkà ó rọ kìríkà wọn. Nígbà táwọn màláíkà Ọlọ́run bá rọ kìríkà yẹn, kí ló kù? Àfi kó ń tọ̀hún ṣoríire. Ọlọ́run jẹ́ aṣoríire o. Wa dhakarahumullahu fi man indah, nínú àwọn orúkọ àwọn ẹni tí ń bẹ lọ́dọ̀ Ọlọ́run gbé àwọn ẹni mi ní Ọlọ́run fi wọ́n síbẹ̀. Wa kadhalika min fadli qira'atil Qur'ani tahsilul hasanati wa nailil ajril azim. Ẹ̀rí èèyàn ó rí ọ̀pọ̀lọpọ̀ oore kójọ níbi ìmọ̀ká al-Qur'an àti ẹ̀san tó tóbi. Èèyàn ló mú Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam ló fi ṣàlàyé fún wa pé ẹni tó bá ka al-Qur'an, tó bá ka àràfí kan o, yóò gba ládá kan, ládá náà 10 ni ó wà láyé rẹ̀. Ẹni tí bá ń ka al-Qur'an yóò máa ga ní ipò lọ́dọ̀ Ọlọ́run níbi ìjẹ́sìn, ìjẹ́ ẹrú dáadáa, yóò sì tún máa ga ní ipò lójú gbogbo àwọn ẹrú Ọlọ́run lórílẹ̀ ayé. Tó bá tó dàlùkìyámà, yóò tún máa bẹ nínú àwọn ẹni tí ó tún ga nípò. Ànábì sallallahu alaihi wasallam ó ní ipò tí ó máa bẹ fún kò ní sí fún ẹnìkan àfẹ́ ẹni tó bá ṣerú iṣẹ́ tóun náà ṣe níbi kíkà al-Qur'an. Ó ní yuqalu li sahibi al-Qur'an, wọ́n máa sọ fún ẹni tó jẹ́ al-Qur'an níbi kíkà rẹ̀ àti lílò rẹ̀, iqra, ọ̀yá máa dún maka, warqa, Kó sì máa ga sí, kó máa gùn kí a gbà sí. Warattil kama kunta turattil fi dunya. Ọ̀rọ̀ yóò máa wáyé fún nígbà tó ti kọjá sálkìyàmà, tójú ẹsẹ̀ ti pé tí kálukú fẹ́ gbẹ̀san. Ó yá mọ kàlákàtúngà bó ṣe máa ń kàlákàtúngà gbà tó wà láyé. Fa inna manzilatak, ipò rẹ, àyè rẹ tó o fẹ́ gbélé ní inda akhiri ayatin taqra'uha, yóò máa ga ní gíga ìwọ̀n àyà kẹyìn tó bá kà. Gbogbo báyà náà ṣe ga fi kan ilé èyí tó kẹ́yìn, bẹ́ẹ̀ ni ipò tiwọn náà fẹ́ ga. Ẹ̀yin mùsùlùmí, ẹ jẹ́ á tara wa jí níbi ọ̀pọ̀lọpọ̀ àwọn àríwòye. Òun ni pé ẹ rí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn àròsọ, àwọn àsọsílẹ̀ wà táwọn ẹlòmíì tí wọ́n mú lọ́rọ̀, tí wọ́n dì mọ́wọ́ tán sí ń lò, ó sì lè gbé ní ṣubú wájú Ọlọ́run. Nínú gbà Nábì Muhammad sallallahu alaihi wasallam, ó ní man sanna fil Islam sunnatan hasana, ẹni tó bá gbé ìlànà kan kalẹ̀ nínú Islam tó jẹ́ ìlànà tó dáa, falahu ajruha, àfúnlẹ̀ yóò gba ládàá yìí pé àìlè náà rí nǹkan tó dáa kan gbé kalẹ̀. Wa ajru man amila biha, àwọn ẹni tó bá fi ìlànà náà fi ṣiṣẹ́, àwọn náà gbà ládàá. Òdiwọ̀n bá bá ṣe pọ̀ tán fi gba ládàá, bí ládàá wọn bá ṣe pọ̀, òun náà gbà dédé ẹ̀, tí nǹkan kan ò sì ní dín nínú tiẹ̀ tó gbà lórí pé òun ló gbé kalẹ̀. Ẹni tó bá gbé ohun tí ò da kalẹ̀ ní ìlànà táwọn èèyàn wá lọ di ọ̀rọ̀ mọ́ nínú Islam yìí, á kọ ẹ̀ṣẹ̀ fún wọn, kọ ẹ̀ṣẹ̀ kalẹ̀ fún. Báwo lẹ̀ṣẹ̀ náà ṣe fẹ́ tó òdiwọ̀n ohun tó gbé kalẹ̀ ni. Báwọn èèyàn bá ṣe pọ̀ tí wọ́n rìn lórí ìlànà náà, á kọ ẹ̀ṣẹ̀ fáwọn náà pé kí ló dé tẹ̀ ń tẹ̀lé ìlànà àná, tẹ́ ẹ̀ ṣèwádìí ohun tẹ́ ń tẹ̀lé. Bẹ́ṣẹ̀ wọn bá ṣe wá pọ̀ sí, ẹni tó gbé kalẹ̀ òun náà ó tún gba dèdè irú ẹ̀ṣẹ̀ bẹ́ẹ̀. Ọlọ́mọ ṣe tiwa bẹ́ẹ̀. Allahumma amin. Kí ló fàtà fi mọ́rọ̀ yìí wá? Ẹ rí i pé ọ̀pọ̀lọpọ̀ wa bóyá níbi ìṣòro, ìdààmú, àbí níbi ìfẹ́ àti ní ìlọsíwájú, ìdáàbòbò, àkóyọ, àkójọ àti gbogbo ẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, àbí níbi pé èmi náà fẹ́ jẹ́ ní Ọlọ́run, mo fẹ́ faragbolẹ̀ fọlọ́run. Tá a bá ti rí pé wọ́n ní ọlá báyìí ń bẹ fún sóra báyìí, tí wọ́n bá ṣe báyìí èèyàn rí kan báyìí, tí wọ́n bá ṣe báyìí ọ̀rọ̀ ọjà sí báyìí, gbogbo ala máa ń di ọ̀rọ̀ mọ́. Gbogbo ẹ̀ náà sì kọ́ nìyẹn máa ń di ọ̀rọ̀ mọ́ o, ẹ̀yin ọmọ ìyá mi, gbogbo ẹ̀kọ́ la máa ń di ọ̀rọ̀ mọ́. Ìyẹn gbọ́dọ̀ lákìyèsí ara ẹni. Ihun tá a fẹ́ gbé kalẹ̀ nínú Islam kò lè tayọ ohun tánàbí gbé kalẹ̀, kò lè tayọ ohun táwọn sàábé ṣàlàyé. Bóyá mo wà lágbègbè kan, ihun tó yẹ káwọn èèyàn mójútó nú ẹ̀sìn wọn rí mójútó, wọn mọ̀, wọn gbọ́ rí, wọn ṣe rí. Èmi sì wá mọ̀, tí n bá gbé fún wọn mo gbé kalẹ̀ náà nìyẹn, tí n bá ṣàlàyé fún wọn mo gbé kalẹ̀ náà nìyẹn. Ẹlòmíì wọn rí pé àwọn eléyìí orí dín kankan, wọn mọ̀ dín kankan, wọ́n sì fẹ́ràn ẹ̀sìn, ihun tọ́pọ̀lọ ẹgbẹ́ wá fún òun náà gbé kalẹ̀ náà. Kásá ti pe àwọn èèyàn sójú ọ̀nà ẹ̀sìn ní ká ṣọ́ra níbẹ̀. Nítorí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀rọ̀ nípa àwọn súra Al-Qur'an ó wà káàkiri, ẹ̀rọ àwọn tíra lóníranran tó sọ nípa àwọn ọlá tí wọ́n bá ka súra báyìí, ó bá ka súra báyìí, ó bá ka súra báyìí, ó rí ládá báyìí, yóò ṣe oore báyìí fún ẹnu ayé ẹ, yóò ṣàkóyọ báyìí fún ẹnu ayé ẹ. Láwọn ọ̀rọ̀ tí kò ti táàrí kà bẹ́ẹ̀ nínú Al-Qur'an, láwọn ọ̀rọ̀ tí ó tẹnu ànábì Muhammad wa sallallahu alayhi wa sallam, ìyẹn gbọ́dọ̀ ṣọ́ra fún àwọn ìṣesí báyìí gan, kó má bàa di ohun tí yóò gbéyàn ṣubú wájú Ọlọ́run, kó má bàa rí bẹ́ẹ̀. Àwọn ìtọ́ka látọ̀dọ̀ ànábì sallallahu alayhi wa sallam ó wáyé nípa àwọn súra kan nínú Al-Qur'an Tó ṣe ń gbé èèyàn lè tẹ̀lé àwọn ìtọ́ka nì téèyàn ó sì ṣoríire, téèyàn ó sì rí ìdùnnú. Bó ṣe já sí pé Alukur'ani kulluhu rahma, Kur'ani fún rẹ̀ láti òkè délẹ̀ ìkẹ́ni, wáàsí ni, ìtọ́sọ́nà ni, agbára ni. Àmọ́ kéèyàn rìn lórí bọ́lọ́hún ṣe gbé kalẹ̀, a lè máa lò ju ẹni tán fi rán lọ. Tá a bá béèrè nípa báwo lẹni tán fi rán, báwo ló ṣe lò ó, a mọ̀. Táwa náà bá sì lò ó bẹ́ẹ̀, bọ́lọ́hún ṣe ṣe fún yóò ṣe fáwa náà léyìí tó tọ́ sí wa, torí kò lè ṣe wá bó ṣe ṣe ànábì sallallahu alayhi wa sallam. Àmọ́ léyìí tó tọ́ sí wa táwa náà ó fi ṣe ayé dáadáa tá sì rọrùn wọ̀, Ọlọ́run ọba ó ṣe fáwa náà. Ǹjẹ́ lábẹ́ báyìí, nígbà tá a bá sinmi díẹ̀ nísìn, ẹ mọ̀ bá wa ká lọ lórí ọlá tí ń bẹ fún àwọn súrà nínú Al-Qur'an tó ṣe ń gbé èèyàn ó tara ẹ̀ jàǹfààní, téèyàn ó tara ẹ̀ tó fi rí ìdàgbàsókè, téèyàn ó tara ẹ̀ tó fi rí ìjọsìn ṣe ní bó ti tọ́ àti bó ti yẹ. Kọ́lọ́n kó má ṣàgbà fún wa jù báyìí lọ.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tẹ̀ ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Naam, ẹ̀yin mùsùlùmí, kí la fẹ́ sọ nípa àwọn súrà náà Al-Qur'an tó wájá sí gbébi tá a bá fẹ́ gbé kò ní jẹ́ orí súratul Fatiha. Al-Fatiha òun ló ṣí Al-Qur'an nínú ètò lórí bí Qur'an ṣe wà ń títò. Òun kọ́ ni súrà àkọ́kọ́ tó kọ́ sọ̀kalẹ̀, ṣùgbọ́n fúnra Ọlọ́run ló pè ní Al-Fatiha. Fataha ó ṣí nǹkan, Fatih ẹni tó ṣí nǹkan. Gbogbo ibi tó bá mọ̀ ń pé o lè tú Fatiha sí nítumọ̀ dáadáa, nígbé ihun tó ṣí nǹkan ní dáadáa tú lọ́dọ̀ ààrẹ. Tó bá ti rìn lérí ìlànà, ó padà ń gbé bó ṣe tú ni, ó bá pàdé nínú orúkọ tọ́lọ́run bá pè é, orúkọ tánàbí pè é sallallahu alayhi wa sallam, àti àwọn ìtumọ̀ tí ń bẹ nínú rẹ̀. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam nígbà tó fẹ́ sọ nípa ọlá suratul Fatiha, ó ní ma unzilat fi tawrah wala fil injil wala fi zabur wala fil furqan mithluha. Nínú àwọn tírà tí ó hàn tá a mọ̀ pé Ọlọ́run ọba sọ kalẹ̀ fáyé láti fi jọ́sìn fún, at-Tawrat, al-Injil, az-Zabur àti al-Qur'ani yìí náà. Táwọn tírà míì wà tọ́lọ́run ọba ò dárúkọ fún wa. Ànábì sallallahu alaihi wasallam láwọn tírà tá a dárúkọ yìí àti gbogbo èyí yòówù tó lè jẹ́, Ọlọ́run ò sọ súrà tó jọ Fatiha tó ṣe déédéẹ̀ tó dàbí rẹ̀, kò sọ kalẹ̀ sínú ọ̀kan nu wọn. Ó tinú Al-Qur'an, ẹ lè rí súrà tó já kẹgbẹ́ fún Fatiha. Lọ́la ń pé ó ní ọlá jù wọn lọ. Ọ̀rọ̀ Ọlọ́run gbogbo lọ́lọ́lá, fúnra Ọlọ́run ní máa ń dá nǹkan kan lọ́lá bó ṣe wù ú. Ó mú nínú ọ̀rọ̀ ẹ̀, ó dá kan lọ́lá jù kan lọ bó ṣe wù ú nìyẹn. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ó ní Ọlọ́run ọba ọba àlékè ọlá ń sọ fún òun pé qasamtu salata bayni wa bayna abdi. Ṣẹ̀rí irun táǹkì ni, ìbáàjẹ́ rákà kan bíi wítìrì, ìbáàjẹ́ méjì, ìbáàjẹ́ mẹ́rin, ìbáàjẹ́ mẹ́ta. Ọlọ́run sọ pé mo pín irun kíkí sí méjì láàrin èmi àti ẹrú mi. Ìyẹn ni pé lórí rákà kọ̀ọ̀kan mo pín sí méjì pé ọ̀kan jẹ́ tèmi, ọ̀kan jẹ́ tẹrú mi. Wàlẹ̀ abdi ma sa'al, Ihun tí ẹrú mi bá béèrè nínú ìrun òní yóò máa jẹ́ tiẹ̀ látara ohun tí bá ń kà nínú Fatiha. Torí nínú Fatiha kíkà, àwọn ìbéèrè kan bẹ́ńbẹ́ téèyàn ń béèrè lọ́dọ̀ ọba àlekèọlá. Ọlọ́run sì ń ṣe ládéhùn pé ihun tẹ́rú bá béèrè ń bẹ̀ o, òun ò fún òun lóní, yóò rí gbà látara ọlá tí ń bẹ fún Suratul Fatiha. Ọlọ́run wá ń ṣàlàyé fanabi sallallahu alayhi wa sallam, ó ní fa idha qala al-abd, nígbà tí ẹrú bá sọ pé AlhamduliLlahi rabbil alamin, àyà ni tíyẹn bá kà fúnra Ọlọ́run ó máa sọ pé hamadani abdi, ẹrú mi ó gbé ẹ̀yìn fún mi, ó yìn mí. Tí ẹrú bá sọ arrahman arrahim nínú Fatiha nígbà tí ń kírun, Ọlọ́run máa ní asna alayya abdi, ká gbé ògo fún ni dé ògóńgó ibi tí èèyàn tó tọ́lọ́run ọba tayọ bẹ́ẹ̀, ibi tí ọpọlọ ẹrú papọ̀ òde, ó ti gbé ọlá bẹ́ẹ̀ fún Ọlọ́run. Nígbà tó wá sọ pé Maliki yawmiddin, Ọlọ́run máa ní majjadani abdi, ẹrú mi, gbígbọ́ngbọ́n mi, títóbi mi, kíkàyà mi, ẹrú mi pè mọ́ mi pè mí mo ní. Wọ́n ń ka Kùránì lọ nínú, wọ́n ń ka Fatiha lọ nínú òrun ni o, ìhun tọ́lọ́run ń sọ fún ẹ àbí tí ń sọ nípa rẹ fáwọn màlẹ́kà, òun ló ń gbọ́ yìí. Tó bá ní iyyaka na'budu wa iyyaka nasta'in, Ọlọ́run máa sọ pé hadha bayni wa bayna abdi, èyí tí ẹrú mi sọ ìyá àyà kẹrin tó kà yìí ń bẹ láàrin èmi àtẹrú mi. Wa li abdi ma sa'al, ihun tẹ́rù mi ń béèrè ń bẹ́ẹ̀ ni mo fún òun lónìí, yóò rí gbà. Ihdina siratal mustaqim, tí ẹrú bá sọ bẹ́ẹ̀, Ọlọ́run máa ní hadha li abdi ma sa'al, hadha li abdi wa li abdi ma sa'al. Nígbà tó bá ní ihdina siratal mustaqim siratal ladhina an'amta alayhim ghayril maghdubi alayhim waladdallin, gbogbo ohun tó kàkà lẹ́ni Ọlọ́run ní ìwọ ló ní, ó rí gbà. Lókùngbà tó ti ń wí, èmi pẹ̀lú ẹ̀ lájọ ní àwọn ìbẹ̀rẹ̀, èmi Ọlọ́run mo ní, èyí tí ń bẹ láàrin ni àjọ ní, gbogbo èyí tó tò sísàlẹ̀ ni ìwọ ló ní. Kí wá ní nǹkan tó ní náà? Alhamdulillahi rabbil alamin. Gbogbo ohun tí ń jẹ́ ká dúpẹ́ ká yin ni lórí ọpẹ́, Ọlọ́run ló ní. Bó ṣe sọ fọlọ́run, Ọlọ́run ló ń gbà á, òrọ̀rọ̀ sọ fún un. Arrahman arrahim, ọba tí ń kẹ́ gbogbo ẹ̀dá láyé, tí ó sì kẹ́ àwọn ẹni tó bá ṣe tiẹ̀ lálùkìyàmà. Ọlọ́run ní tó orúkọ tó pè mí mo jẹ́ bẹ́ẹ̀. Maliki yawmiddin, ọba tó kápá gbogbo ohun tó fẹ́ ṣẹlẹ̀ lọ́jọ́ àlùkìyàmà tí nǹkan kan ò ní mì, tí nǹkan kan ò ní jù ú lọ, tí nǹkan kan ò ní pọ̀ jù ú lọ, tí ò ní rẹ̀ kò ní nídìí ìrànlọ́wọ́. À ó mọ̀ mí tó bẹ́ẹ̀, mo wà. Iyyaka na'budu, Ọlọ́run mo ń ṣàdéhùn fún ẹ o, ìyìn máa sìn ẹ́ títí fi kú ni. Wa iyyaka nasta'in, gbogbo ohun tẹ́mi náà bùkátà, ìwọ ní màá retí pé kò kún mi lọ́wọ́ lérí ẹ̀. Ọlọ́run wa ní èyí ń bẹ láàrin èmi àti ẹ̀, àdéhùn tó ṣe é ni mí yọ̀ǹda fún ẹ pé ó rí ṣe, ó sì tẹ̀lé bẹ́ẹ̀ tó fi kú. Látara bẹ́ẹ̀ o, ihdina siratal mustaqim, fọ̀nà òdodo mọ̀mí. Ọ̀nà o, siratal ladhina an'amta alayhim, ọ̀nà àwọn ẹni tó ti ṣe ìdẹ̀ra lé lórí tí wọ́n ní máa nù mọ́, ghayril maghdubi alayhim waladdallin, tí ò ní jọ́nà àwọn ẹni tó ń bínú sí àbáwọn ẹni tó ti nù. Allahu akbar. Wọ́n ti kà á, ó kà á ní kíkà tó yanjú, ó farabalẹ̀, ó kírun ẹ̀bù ṣe èsì ní látọ̀dọ̀ Ọlọ́run. Abáníkà mẹ́ka gbogbo àwọn ọlá tí ń bẹ fún Suratul Fatiha, àtún ní mẹ́nuba òmíì mọ́, èyí náà tó nínú ọlá tí ń bẹ fún ká má gbàgbé. Wọ́n ń pè ní àrùkìyà, ihun tá ń kà fi wá ìwòsàn, ọlá tí ń bẹ fún ní fi ń jẹ́ bẹ́ẹ̀. Ká tún mẹ́nu kó lórí tiẹ̀, ká tún lọ sórí súra mi, Suratul Baqara. Òun ló fi gùn jù nínú àwọn súra nínú Al-Qur'an.
Ọ̀pọ̀lọpọ̀ Quran tó wà lọ́wọ́ wa yìí tá ń lò, tí máa ń tán sójú ẹ̀, tí àyà kọ̀ọ̀kan máa ń tán sójú ewé, ẹ máa rí ewé 24, ìwé 24, 24 feuilles náà ní Suratul Baqara. Ó di ojú ewé méjì péré nínú iṣu márùn. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ó ní la taj'alu buyutakum maqabir, ẹ má sọ àwọn ilé yín di ìtẹ́, àbí ẹ má sọ àwọn ilé yín di sàárè. Nítorí kíni? Inna shaytana yanfiru min albayti alladhi tuqra'u fihi suratul Baqara. Shaytan la'natullahi alayhi, èyí tí máa ń kọ díẹ̀ ní níbi àti ṣe nǹkan dáadáa, èyí tí máa ń kún àwọn ẹni ibi lọ́wọ́ níbi àti bátìyàn jẹ́, kì í lè dúró nínú ilé tí wọ́n bá ń ka Baqara. Ọmọ ìyá mi, tí wọ́n bá ń ka Baqara ní kì í ṣe tí wọ́n bá ń lu kàsẹ́ẹ̀tì Baqara o. Àwọn àfa sọ̀rọ̀ síbẹ̀. Ká fẹnu ká, torí bó ṣe ń fẹnu ká yìí, atẹ́gùn tí ń fẹ́ jáde lẹ́nu rẹ̀ ni, itọ́ tí ń já lẹ́nu rẹ̀ ni, ó níṣẹ́ tí ń ṣe nínú ìgbésí ayé ẹ̀ àti inú ilé tó ti ń kà àti gbogbo ohun tó rọ kíríkà ẹ̀ nínú ilé náà. Ànábì ní sallallahu alaihi wasallam, ẹ má sọ ilé yín di sàárè, nítorí pé tó bá nù sàárè ò lè ka Baqara mọ́, àyè rí kánú nínú sàárè. Ìtẹ́ àyíká Qur'an, àyà yìí ló fi hàn wá pé ẹ má sọ ilé yín di tẹ́, ìyẹn ni pé ẹ má jẹ́ kí ilé yín dàbí tẹ́ tán yìí ka Qur'an bẹ́ẹ̀. Ìwọ tó ń ka Qur'an ní tẹ́ sórí pé Ànábì ti challenge sallallahu alaihi wasallam, ó fi hàn wá gedegbe pé àyíká Qur'an ní tẹ́, àmọ́ lé àmọ́ ń ka Qur'an, ẹ̀yẹn má tún sọ lé yín di tẹ́ mọ́. Ẹ wọ láti ń bẹ fún Suratul Baqara, òun lọ pé èèyàn Mẹ́kà yìí, àní àjẹ́, oṣó, àlákàlà, àìríṣe, àìrọ́nàgbà, ìbẹ̀rù, ìjáyà, gbogbo ohun tó lè máa ṣẹlẹ̀, ṣèyítọ́n ní máa ń fi ń rinlẹ̀ fáwọn èèyàn. Ash-shaytanu ya'idukumul faqra wa ya'murukum bil fahsha. Ihun tí ṣèyítọ́n tí fi ń dá yín lójú pé òun ó ṣe fún yín náà ni wípé ẹ tòṣì, yóò sì máa ràn yín lọ́wọ́ àti balẹ̀ jẹ́. Tẹ bá máa ń rí Bákọ́rà kà, kò ní ráyè gbé pọ̀ lóyún débi pé yóò máa wá tì yín síbi tí ò yẹ kẹ́ ẹ dé. Nínú ọlá tí ń bẹ fún Bákọ́rà bákan náà, òun ni pé àyà méjì tó parí Suratul Baqara, amana rasulu bima unzila ilayhi min rabbihi wal mu'minun, títí fi délẹ̀. Béèyàn bá fẹ́ lọ sùn lálẹ́, tó bá gbìyànjú tí ò lòròjú tó ka àyà méjèèjì yìí kó tó fi hà lélẹ̀ nígbà oorun dé, Anábì sallallahu alayhi wa sallam ó ní kàfàtà, wọ́n ti àwọn àyà méjì ti tó lóru náà tilẹ̀ ó fi mọ́. Wọ́n tó níbi pé kí ni wọ́n ní jùjùkujù kó wá ba à ń ké látojú oorun wá, Ọlọ́run ó yọ kó nu ẹ̀. Ọ̀rọ̀ Ọlọ́run ni ó wá fi tẹ́lẹ̀ kó tó dùbúlẹ̀. Agbára ayé wo ló fẹ́ wú ọ̀rọ̀ Ọlọ́run pé ìwọ kó ń bẹ kémi wọlé? Kò sí. Ó ti hàngbó, wọ́n lè já hàngbó, irin ló fi tì í ní, nǹkan kan ló fi tì í ní, àmọ́ ó ti fi àyà Ọlọ́run fi dí gàgà rẹ̀ kó níbi ohun tó máa aráyé ń gbé bọ̀. Nínú ọlá tí ń bẹ fún Bákọ́rà ni, inú ẹ̀ náà ló wà. Nínú ọlá tí ń bẹ fún Suratul Baqara, òun ni áyà tí ń bẹ nínú ẹ̀. Ṣàṣọ́ ń gbé Suratul Fatiha ló ju gbogbo àwọn súrà lọ, àmọ́ súrà kọ̀ọ̀kan ló ní áyà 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 áyà. Asọ́ngbé Suratul Baqara áyà 286 ní bẹ nínú ẹ̀.
Bí Suratul Fatiha ṣe jẹ́ adé fún gbogbo àwọn súrà tí ń bẹ nínú Al-Qur'an, bẹ́ẹ̀ ni Ayatul Kursi òun náà jẹ́ adé fún gbogbo àyà tí ń bẹ nínú Al-Qur'an. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ó ní man qara'a Ayatul Kursi dubura kulli salatin maktubatin lam yamna'hu min dukhulil jannati illa an yamut. Sallallahu alayhi wa sallam. Ìyá bàbá àtẹ̀yìn ọmọ tẹ́ kírun tẹ́ fòdìdé lẹ́ẹ̀kan náà tẹ́ ní farabalẹ̀, ọ̀rọ̀ lẹ́ ń gbọ́ yìí látẹnu oníṣẹ́ ńlá sallallahu alayhi wa sallam. Ó lẹ́ni tó bá farabalẹ̀ lẹ́yìn ìgbà tó kírun bùṣe níwọ̀n ọ̀ranyàn, zohri, Asr, Maghrib, isha, fajr, èèyàn ò lè jẹ́ olùgbàgbọ́ òdodo kó má mójútó àwọn ìrun wọ̀nyí. Ẹni tó bá rí àwọn ìrun yìí mójútó, bó ṣe wá ń parí ìrun kọ̀ọ̀kan ń rí Ayatul Kursi ń rí kà kó tó dìde lẹ́yìn ìrun kọ̀ọ̀kan, ó ń rí bẹ́ẹ̀ ṣe níjojúmọ́ níjojúmọ́. Àìtí ìkú rẹ̀ láìtí wàlìjánà, nǹkan kan ò ní di lọ́wọ́ àti wàlìjánà jù ń pé kò tí ì kú lọ. Tó bá ti kú yóò wàlìjánà. Sallallahu alayhi wa sallam. Ọ̀rọ̀ tó lálàáfíà lọ̀rọ̀ yìí o, kìí ṣàdápa rọ́mà nàbí o, sallallahu alayhi wa sallam. Àti kọ lórí ọlá tí ń bẹ fún Suratul Baqara. An pè sàábì kan ní An-Nu'man ọmọ Bashir radiyallahu anhu. Ọlá Nábì wa Muhammad sallallahu alayhi wa sallam ó sọ ọ̀rọ̀ kan. Ó ní Suratul Baqara, èèyàn kan ò ní kà á nínú ilé kan kí ṣe ìtọ́nu wá rágbára àti súnmọ́ ilé náà fún òru mẹ́ta. Ǹjẹ́ kò tó ju ń pé ká mọ wá àwọn àsokọ́ ta fẹ́ mọ so mọ́lé àbí àrìmọ́lẹ̀ ta fẹ́ mọ wá káàkiri? Gbogbo tá àrìmọ́lẹ̀ yìí yóò takò wá níwájú Ọlọ́run, èyí tá a fi gbé kọ́ yìí yóò takò wá wájú Ọlọ́run. Ọ̀kan tí ò ní takò wá ni pé kíka Suratul Baqara òun ó gbè wá ni. Nínú tí ó fi gbè wá, gbọ́ ọ̀rọ̀ Ànábì Muhammad sallallahu alayhi wa sallam. Ó ní iqra'u al-Qur'an, ẹ lákìtìyàn àti maka al-Qur'an, ẹ maka Qur'an, fa innahu ya'ti yawm al-qiyama shafi'an li ashabi. Torí Qur'an ni ó wà tó bá dijọ́ gbẹ̀ndẹ̀ al-qiyama, yóò di ẹ̀dá tí yóò máa wá ṣìpẹ̀ àwọn ẹni tí máa ń kà á nígbà tí wọ́n wà láyé pé ẹ má sọ kí kò ní jẹ́ níyà. Lóòótọ́ ó láṣìṣe, àmọ́ lè níyì Ọlọ́run fẹ́ tijú èmi Kùránì máa lára, kò fẹ́ lu àṣìṣe ẹ̀. Wọ́n mọ̀ sí pé ẹgbẹ́ à ibi tó kù sí díẹ̀díẹ̀ ni ẹ bá wa yáfi ẹ bá wa mójú kò fún. Ó tún sọ nínú ayé míì ní pé iqra'u az-Zahrawayni, ìyẹn Suratul Baqara àti Ali Imran, sura tó tẹ̀lé àyà 200 lòun. Ànábì ní ká máa kà àwọn méjèèjì. Fa innahuma ta'tiyani yawm al-qiyama, Ọlọ́run sọ àwọn méjèèjì di ẹ̀dá níjọ́gbìn al-qiyama tí wọ́n wá bá ẹni tí máa ń kà wọ́n, ka annahuma ghumamatani aw ka annahuma ghayayatani aw ka annahuma furqani min tayr sawaf tuhajjani an ashabihima. Ọlọ́run.
Ní kí wọ́n wá níjọ́ gbẹ̀ndẹ̀ alkiyama ní wíwá ìbòjí ńlá àbí gàgá ńlá, àbí wọ́n wà ní wíwá àwọn ẹyẹ tí ń fò lójú ọ̀run tí wọ́n wà pọ̀, wọ́n fẹ́ máa jẹ́ olùdáàbòbò, olùgbèjà fáwọn ẹni tí máa ń kà wọ́n gbà tó ń bẹ láyé pé irọ́ o, wọ́n yìí ṣe ní iná o, ọ̀rọ̀ wọn ò já sí iná o. Ẹ sáà dá wa mọ̀ ní pé èmi Bákọ́rà ní èmi Alìmọ̀rán ní àwọn lẹ́nu ẹ̀ nígbà tí ń bẹ láyé. Kíkà pẹ̀lú ṣíṣọ́ ẹ̀tọ́ Ọlọ́run ó ń bẹ pẹ̀lú ẹ̀ tó bá tẹ̀ lábùjẹ kù kan bìkan. Allahu Akbar. Ànábì tún sọ nínú ọ̀rọ̀ mi sallallahu alayhi wa sallam, ó ní iqra'u suratal Baqara, ẹ máa ka suratul Baqara, fa inna akhdaha baraka. Ah, bẹ́ẹ̀ yẹn bá gbàmú tí bá ń kà, albarka ni, ìbùkún, oore tí kìí tán, gbogbo ibi tó bá máa ń tó oore sí tu síbẹ̀, Baqara tó fún. Wa tarkaha hasra, fífi Baqara alẹ̀ láyìí mọ́mọ́ ká hasra, ìfúnpínpín ni o, ìdààmú ni, àyèrójúráyè ni, àyèrídùnú ni. Wala tastati'uha albatala, gbogbo àwọn alágbára bú wọn lágbára àti kó ẹni tí bá ń ka Baqara tó bẹ́ẹ̀. Ọ̀rọ̀ tó lálàáfíà làwọn ọ̀rọ̀ yìí o. Káwa náà rí dìmú lẹ́ni tí fi mọ ọlá tí ń bẹ fún súra yìí àti fún Al-Qur'an, wàláhì yóò tó fún wa. Nínú àwọn ọlá tí ń bẹ fún àwọn súra nínú Al-Qur'an, àwọn súra kan wà tá ń pè ní Al-Musabbihat, àwọn súra tó bẹ̀rẹ̀ pẹ̀lú sabaha àbí yusabbihu àbí subahana. Ànábì àmọ́ kọ́kọ́lé kan kíkà wọn, gẹ́gẹ́ bí yálà wa Aisha radiyallahu anha, ó ní kana nabiyyu sallallahu alayhi wa sallam la yanamu hatta yaqra'a az-Zumar wa bani Isra'il. Kánàbí tó sùn lóru kọ̀ọ̀kan, a máa gbìyànjú àti ka suratu Zumar, suratu Zumar èyí tó ṣe ń gbé tẹ́ bá rí Yàsín nígbà tẹ́ ń bọ̀ wá suratu Nas, ẹ rí Yàsín, ẹ rí suratu Safat, ẹ rí Sọ́d, ẹ wá rí Zumar tó bẹ̀rẹ̀ ní tanzilun minallah. Ànábì a máa kà bákan náà, ìmọ̀ ń ka Bani Isra'il, ìyẹn suratul Isra, subhanalladhi asra bi abdihi layla. Ànábì a máa kà bákan náà. Nínú ẹgbàá wa mi tí Al-Irbad ọmọ Sariya òun gbà wá, ó ní kana la yanamu hatta yaqra al-musabbihat. Ànábì sallallahu alaihi wasallam kì í tí ì sùn títí yóò fi rí pé òun ka àwọn súrà tá ń pè ní al-musabbihat. Àwọn náà ni subhanalladhi asra bi abdihi, suratul Isra. Àwọn náà ni sabbaha lillahi ma fi samawati wal ard, suratul Hadid. Àwọn náà ni sabbaha lillahi ma fi samawati wa ma fi al-ard, suratul Hashr. Bẹ́ẹ̀ náà ni suratul Saf. Bẹ́ẹ̀ náà ni suratul Jumu'ah, yusabbihu lillahi ma fi samawati wa ma fi al-ard al-malik al-quddus. Bẹ́ẹ̀ náà ni suratu Taghabun, yusabbihu lillahi ma fi samawati wa ma fi al-ard lahul mulku wa lahul hamd. Ànábì a máa ka àwọn súra yìí. Ọlá ń pé wọ́n ní ọlá kan nínú ìgbésí ayé wa. Ihun táwọn bí bá sì ṣe ìtọ́sọ́nà ni, táwa náà bá gbìyànjú ẹ̀, oore mọ̀ ní fún wa o. Láì tí mẹ́nu dúró níbi àwọn ọlá tí ń bẹ fáwọn súra, ọ̀kan ni Suratul Kahf. Suratul Kahf, ẹni tó bá jókòó tó bá wo àwọn ihun tọ́lọ́wọ́n bá sọ ní àwọn ìṣẹ̀lẹ̀ lọ́lọ́kan òjọ̀kan nínú Suratul Kahf, yóò rí pé masha Allah, ibìkan láyé tí ń bọ̀. Anabi sallallahu alayhi wa sallam ó ní man hafidha ashra ayati min awwali Suratul Kahf usima min fitnati dajjal. Bẹ́ẹ̀ mi kálukú ṣe fẹ́ gùn sí Ọlọ́run ló mọ̀. Masihu Dajjal sì ni a ti gbọ́ ìtàn pé yóò wáyé wá dayérú kálkìyàmọ̀ tó tó, yóò sì jẹ́ sábà bí ànù fún púpọ̀ nú àwọn èèyàn. Ànábì sallallahu alaihi wasallam wá lẹ́ni tó bá mójútó àti máa ka àwọn àyà mẹ́wàá tí.
Tí ń bẹ níbẹ̀rẹ̀ Suratul Kahf láti AlhamduliLlahi alladhi anzala ala abdihi alkitab títí fi dé rabbana atina min ladunka rahmatan wa hayyi lana min amrina rashada. Téèyàn mójútó kíkà rẹ̀ tó ha dání bẹ́ẹ̀, Ọlọ́run kò yọ kó o níbi fìtínà Dajjal nígbà tẹ́mi ẹ̀ bá gùn dìgbà náà. Bẹ́ẹ̀ náà ni nínú ọ̀rọ̀ mi, Anabi sallallahu alaihi wasallam ní man qara'a suratal Kahf kama unzilat, ẹni tó bá ka suratul Kahf gẹ́gẹ́ bí Ọlọ́run bá ṣe sọ ọ́ kalẹ̀ níbi àwọn ìdájọ́ àti ètò kíkà, kanat lahu nuran yawm al-qiyama, yóò máa jẹ́ ìmọ́lẹ̀ kan fún níjọ́ gbẹ̀ndẹ̀ al-qiyama, min maqamihi ila Makka, lódiwọ̀n ibi tó wà síbi tí Makka wà sí, bó ṣe fẹ́ jìn tó ní bẹ́ẹ̀ ni ìmọ́lẹ̀ ó fi wà fún níjọ́ gbẹ̀ndẹ̀ al-qiyama. Díẹ̀ ní nínú pípọ̀ tá a lè mọ̀ sọ tán. Ó dọwọ́ èmi àti yín gẹ́gẹ́ bí olùgbàgbọ́ òdodo, olólùfẹ́ ẹ̀sìn, olólùfẹ́ ànábì sallallahu alaihi wasallam, olólùfẹ́ alukur'an, káwa náà jẹ́ni tí ó máa ka alukur'an, ká sì mọ iyì àti ọlá tí ń bẹ fún àwọn súra yìí láti lè mú wọn, láti lè máa fi ṣe ìbádà. Èmi àti yín àní ṣàṣedànù. Gbogbo yìí tá a bá ṣe, Ọlọ́run tẹ́wọ́ gbà, ibi tá a bá kù sí, Ọlọ́run yà fìyà. هذا وصلى الله على سيدنا محمد وعلى آله وصحبه وسلم. سبحانك اللهم وبحمدك، أشهد أن لا إله إلا أنت، أستغفرك وأتوب إليك. والسلام عليكم ورحمة الله وبركاته.
الله.